Aláròye máa wí o.
Lẹ́kan Alábí, àgbà ìjòyè Ìbàdàn, jáde láyé. Nígbà tí gbogbo ayé ń yọ̀ tí wọ́n ń kíra wọn kú àmójúbà oṣù tuntun, oṣù kẹjọ tá a wà yìí káàkiri àgbáyé, ẹ kú àsẹ̀yìndè ni wọ́n ń kíra wọn nìbàdàn pẹ̀lú bí ọ̀kan nínú àwọn àgbà ìjòyè ìlú náà tí ọ̀pọ̀ ènìyàn fẹ́ràn bí ojú ṣe jáde láyé. Àgbà ọ̀jẹ̀ oníròyìn ní àgbà oyè Lẹ́kan Alábí tó tún jẹ́ àgbà ìjòyè nìbàdàn ló ṣe bẹ́ẹ̀ gbọ̀run lọ lẹ́ni ọdún 86 láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2026 yìí ló dákẹ́ sílùú Èkó, gẹ́gẹ́ bí Olóyè Adéọlá Ọlọ́kọ̀ tí í ṣe olùrànlọ́wọ́ fún Olùbàdàn ilẹ̀ Ìbàdàn lórí ètò ìròyìn ṣe fìdí rẹ̀ múlẹ̀, ìyẹn nínú àtẹ̀jáde tó fi kéde ìpapòdà bàbá náà. Bí èèyàn bá wo bí àwọn èèyàn ṣe ń ṣèdárò Olóyè Alábí káàkiri Ìbàdàn, ṣe ló dàbí ẹni wípé òun là àkọ́kọ́ ọmọ Ìbàdàn tí ikú rẹ̀ yóò dùn àwọn ọmọ ìlú náà wọra. Kì í ṣe nítorí pé ó jẹ́ àgbà ìjòyè nìbàdàn nìkan tàbí nítorí tó ti jẹ́ ògbóǹtarìgì oníròyìn ṣáájú rí. Ìfẹ́ Ìbàdàn tí bàbá náà ní làwọn èèyàn ṣe fẹ́ràn rẹ̀, pàápàá nítorí àṣà Yorùbá tó fẹ́ràn láti máa gbéga lọ́jọ́ ayé rẹ̀ gbogbo. Àgbà oyè Alábí tó jẹ́ akọ̀wé ìròyìn fún àwọn gómìnà mẹ́rin nínú ìjọba mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́ ló wà nípò abẹ́sẹ̀ Olùbàdàn títí tọ́lọ́jọ́ fi dé. Iléeṣẹ́ ìròyìn Sketch, ọ̀kan nínú àwọn iléeṣẹ́ ìròyìn tó gbajúgbajà jùlọ nílẹ̀ yìí láyé àtijọ́, ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìròyìn kó tó lọ́ọ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tí wọ́n ń pè ní Western Nigeria Broadcasting Corporation, tá a tún mọ̀ sí NTA lónìí. Iléeṣẹ́ ńlá tó jẹ́ ti àpapọ̀ àwọn ìjọba ilẹ̀ Yorùbá ní Oòduà Investment ló ti ṣiṣẹ́ gbẹ̀yìn gẹ́gẹ́ bí alákòóso ẹ̀ka ìròyìn wọn. Bí wọ́n ṣe ń ṣe ìdárò Olóyè Alábí láàfin Olùbàdàn àti káàkiri ìlú náà lẹ́gbẹ́ àwọn oníròyìn Nigeria Union of Journalists, NUJ, ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bànújẹ́. Nínú àtẹ̀jáde tí alága ẹgbẹ́ oníròyìn NUJ ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Hakeem Abbas, àti Ọ̀gbẹ́ni Dayo Adu tí í ṣe akọ̀wé ẹgbẹ́ ọ̀hún fi síta, wọ́n ní gbogbo Nàìjíríà ló pàdánù àgbà ọ̀jẹ̀ oníròyìn yìí, kì í ṣe Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan. Bẹ́ẹ̀ ni wọ́n tún ṣàpèjúwe bàbá náà gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì nínú àwọn tó mú ìdàgbàsókè bá iṣẹ́ ìròyìn jákèjádò ilẹ̀ yìí. Lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 2 oṣù yìí ni wọn yóò sìnkú rẹ̀ nílànà ìsìnkú Mùsùlùmí, gẹ́gẹ́ bí àwọn ẹbí rẹ̀ ṣe fìdí rẹ̀ múlẹ̀. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.